Ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo Yorùbá Ládùn lórí YouTube channel èmi Adéyẹmí Ọlábọ̀dé. Ní ọjọ́ tòní, a tún tẹ̀síwájú ibi tá a bá ìwé ìtàn Oníkùn ló mọ̀ọ́kà láti ọwọ́ Adéyẹmí Ọlábọ̀dé, èmi tí mo bá yín sọ̀rọ̀. Ibi tá a báwé náà dé, ó níbi tí Bísọ́lá Bísíkẹ́ńkẹ́ àti Linda ọmọ dádì ti jọ ń sọ̀rọ̀. Ẹ má gbàgbé, Bísọ́lá pe Linda sẹ́yìn láti bá sọ̀rọ̀ Johnson tí àwọn èèyàn mọ̀ sí JJ. Ẹ sì mọ̀ pé Johnson ti ń wá ojú Linda pé kó ṣáà ṣètò òun tí onítọ̀hún ọgbà tí Bísọ́lá wá ń sọ pé, "Ah, ṣé torí bẹ́ẹ̀ pé torí àfẹ́ra àfẹ́ra ló ṣe wá bí ìpàdé àwọn ọmọ ìlú tí wọ́n ń ṣe inú ọgbà?" Ibi tá a bá wo ìtàn náà dére o, tó fi di pé Linda àti Bísọ́lá jọ kúrò níbi tí wọ́n wà, wọ́n padà sí ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wọn yòókù nígbà tó ti di pé wọ́n fẹ́ túgbára wọn lójú. Ibẹ̀ la bá ìwé ìtàn náà dé ní ọjọ́ tòní. A tún tẹ̀síwájú nínú ìwé ìtàn Oníkùn ló mọ̀ọ́kà ní ọjọ́ tòní. Ó yá o. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́ tí oṣù ń gorí oṣù, iná ìfẹ́ àárín Bísọ́lá àti ọ̀rẹ́kùnrin rẹ̀ Túnjí ń fi ojoojúmọ́ fẹjú sí i. Àwọn òbí Túnjí tìjẹjẹ tí mọ Bísọ́lá dáadáa, wọ́n fẹ́ràn rẹ̀ dénúdénú, àfi bí ọmọ tí wọ́n bí nínú ara wọn. Bákan náà ló jẹ́ pé wọ́n ti dá Túnjí mọ̀ dáadáa nílé àwọn Bísọ́lá. Wọn kò jẹ́ kó yan rẹ̀ kéré. Ó tiẹ̀ ní àbúrò Bísọ́lá kan tó fẹ́ràn Túnjí púpọ̀ púpọ̀. Gbogbo ìgbà tí àwọn méjèèjì bá ti ríra wọn ni wọ́n jọ máa ń ṣeré bí aròbó. Iṣẹ́ abániránṣọ nìyá Túnjí tìjẹjẹ ń ṣe. Bàbá rẹ̀ jẹ́ oníṣòwò tí ọwọ́ rẹ̀ jí sí owó dáadáa. Agbègbè Mọ́kọ́lá nílùú Ìbàdàn níbi tí bàbá òun máa ń lò fún okòwò rẹ̀ wà. Àwọn igi tí wọ́n ti là sí pákó lóríṣiríṣi ni bàbá Túnjí tìjẹjẹ máa ń tà. Orí tí ajé ṣe nídìí iṣẹ́ pákó títà yìí, ó ti fi okòwò náà ṣe ohun pàtàkì tí èèyàn ń gbélé ayé wá ṣe. Ó ti fi kọ́lé, ó ti fi rọkọ̀ ayọ́kẹ́lẹ́. Iṣẹ́ yìí ló fi ń tó àwọn ọmọ rẹ̀ nílé ẹ̀kọ́ lọ́wọ́. Gbajúgbajà ní sọ ibi tí ọkùnrin yìí wà lágbègbè Mọ́kọ́lá jẹ́. Àríre, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe máa ń pè é, jẹ́ ẹni tó lọ́yàyà. Orúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ni Àríre Mọ́kọ̀ Làṣìṣì. Àríre yìí nìkan ni púpọ̀ àwọn èèyàn mọ̀. Ọkùnrin yìí ló máa ń gbọ́ gbogbo èyí tó pọ̀ jù nínú bùkátà àwọn mọ̀lẹ́bí rẹ̀. Iṣẹ́ abániránṣọ tí Àdùnní ìyàwó rẹ̀ ń ṣe ò tó nǹkan. Ṣe ni Àríre mọ̀ọ́mọ̀ fẹ́ kí ìyàwó òun ó mọ̀ rí nǹkan pa ọwọ́ dà. Ṣọ́ọ̀bù tí wọ́n kọ́ papọ̀ pẹ̀lú ilé wọn ni ó ń lò fún iṣẹ́ náà. Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, Túnjí tìjẹjẹ dé láti ilé ẹ̀kọ́. A ó rántí pé ilé ẹ̀kọ́ gíga fásitì Ìbàdàn ni ó ti ń kẹ́kọ̀ọ́. Inú ọgbà ilé ẹ̀kọ́ náà ni ó ń gbé. Ìgbà kọ̀ọ̀kan lópin ọ̀sẹ̀ ló máa ń wá sí ilé ní ọ̀dọ̀ àwọn òbí rẹ̀. Bí Túnjí ṣe ń wo iwájú ìta ilé wọn ní ọ̀kan ní ìrọ̀lẹ́ ọjọ́ yìí, ó rí àwọn èèyàn tí wọ́n pé pitimu síbẹ̀. Ǹjẹ́ kí ló wá lè ṣẹlẹ̀? Ó dàbí ẹni pé ìṣẹ̀lẹ̀ ńlá kan ló ṣẹ̀. Kì í ṣe pé ara ìyá mi ò yá tẹ́lẹ̀, bẹ́ẹ̀ sì rèé, èmi àti bàbá mi sì jọ sọ̀rọ̀ ní alẹ́ àná. Àwọn èrò wọ̀nyí ló ń sọ sí ọkàn Túnjí tìjẹjẹ. Nígbà tí Túnjí tìjẹjẹ yóò déwájú ìta ilé wọn ní ìrọ̀lẹ́ ọjọ́ yìí, ó rí i mọ̀ pé gúdúgbẹ́ ti já, làálàá ti lù, akutuku ti wu, ìṣẹ̀lẹ̀ ńlá kan ti ṣẹ̀. Ṣe ni àwọn èèyàn tó bá níwájú ìta ilé da ojú bò ó. Ojú gbogbo wọn ló kó ọrẹ́ lọ́wọ́ ní ọjọ́ náà. Túnjí tìjẹjẹ wọlé lọ láì bẹ́nikẹ́ni sọ ohunkóhun. Ó bá àbúrò bàbá rẹ̀ obìnrin tó jókòó sí apá kan nínú ìyàrá ìgbàlejò wọn. Túnjí wojú àbúrò rẹ̀. Onítọ̀hún ò tilẹ̀ mọ̀ bóyá ẹnìkan wọlé. Ṣe ló la ojú náà sílẹ̀, àmọ́ tí ọkàn rẹ̀ ti jìnnà pátápátá. Túnjí sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́. "Àríkẹ́, Àríkẹ́, Àríkẹ́, bàbá mi ńkọ́? Bàbá mi dà?" Àríkẹ́ takìjí, ó gbójú sókè, ó rí ẹ̀gbọ́n rẹ̀, ó lanu sọ̀rọ̀ tàánú tàánú. "Ha, ẹ̀gbọ́n mi, bàbá wa ti kú o, Àríre ti dágbére fáyé o." Ẹ̀gbọ́n rẹ̀ ò tilẹ̀ jẹ́ kí ó parí ọ̀rọ̀ rẹ̀ tí ó fi mórílé inú yàrá sòsè. Nígbà tí yóò dénú yàrá, ó bá bàbá rẹ̀ níbi tí wọ́n tẹ́ ẹ sí. Àwọn èèyàn márùn-ún mìíràn wà nínú yàrá pẹ̀lú ìyá Túnjí. Obìnrin ọ̀hún jókòó sí ẹ̀gbẹ́ ọkọ rẹ̀, ó ń wa ẹkún mu bí ẹgbére. Bí omi ṣe ń dà lójú rẹ̀ náà ni kún jáde nímú rẹ̀. Ọ̀kan lára àwọn márùn-ún tí ó jókòó tì í, tí wọ́n máa ń pè ní Ìyá Òǹdó, ni ó ń bá obìnrin náà fi aṣọ ìléwọ́ kékeré nu ojú àti imú rẹ̀.
Yàtọ̀ fún ìyá Oǹdó tí í ṣe àbúrò bàbá Túnjí tó wà nínú yàrá náà, ọ̀rẹ́ Aríre kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àkànjí àti ẹ̀gbọ́n ìyá Túnjí tí wọ́n pè ní ìyá Kọ́ńfọ́ pẹ̀lú àwọn obìnrin méjì mìíràn tí wọ́n wá bá wọn dárò náà wà níkàlẹ̀. Ìyá Oǹdó ló lahùn tó sọ̀rọ̀. Ó kọ́kọ́ kí Túnjí Tìjẹ̀jẹ̀ káàbọ̀. Òun ló ṣe àlàyé pé láàrin òru ni Aríre, ìyẹn bàbá Túnjí, bẹ̀rẹ̀ sí wúkọ́. Ó wú ikọ́ yìí fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú. Wọ́n sáré ṣe àjò rẹ̀, wọ́n fún un lómi. Ara rẹ̀ balẹ̀ fún ìgbà díẹ̀. Kò ju ìṣẹ́jú 10 sí àsìkò yìí tí ó tún bẹ̀rẹ̀ sí wú ikọ́ àbàdì náà padà. Lásìkò náà, ó ti bẹ̀rẹ̀ sí pọ̀ ẹ̀jẹ̀ jáde pẹ̀lú ikọ́ tó ń wú náà. Kíákíá wọ́n ti fẹ́ máa gbé lọ sílé ìwòsàn. Àmọ́ ṣá, kí wọ́n tó ṣe yìí, àkùkọ ti kọ lẹ́yìn ọmọkùnrin, iná ti dilẹ̀ lẹ́yìn asunsunjẹ. Ní gbogbo àsìkò tí ìyá Oǹdó ń ṣe àlàyé ọ̀rọ̀ fún Túnjí Tìjẹ́jẹ́ yìí, onítọ̀hún ò lè pamọ́ra mọ́. Gbogbo ojú rẹ̀ ló ti léroro fún ẹkún. Ó rọra súnmọ́ òkú bàbá rẹ̀ níbi tí wọ́n tẹ́ sí. Ó ṣí aṣọ tí wọ́n dàbò lójú. Ó wo ojú rẹ̀, ó mi orí, ó tún da aṣọ náà bójú bàbá rẹ̀ padà. Ó wá lọ jókòó sí orí ìjókòó kan tó wà ní apá ìsàlẹ̀ níbi ibùsùn tí wọ́n tẹ́ bàbá rẹ̀ sí. Kò tí ì jókòó tán tí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ti bẹ̀rẹ̀ sí í dún. Ó gbé ẹ̀rọ náà, àṣé olólùfẹ́ rẹ̀ Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ ló ń pè é. Tọ́ ẹ ṣeun ṣeun, mo lérò pé ẹ gbádùn Yorùbá Ládùn ní ọjọ́ tòní ní apá kìíní ẹsẹ̀ kẹrin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tán báyìí. A ti mọ̀ pé bàbá Túnjí Tìjẹ̀jẹ̀ ti kú, àmọ́ kí gan ni ẹni tó ń pe Túnjí Tìjẹ̀jẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ fẹ́ bá sọ, ìyẹn Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́? Kí ló fẹ́ ṣẹlẹ̀ gan ní báyìí tí olólùfẹ́ rẹ̀ ń pè é, wọ́n ti tí ì sí òkú bàbá o? Gbogbo ìdáhùn yìí ẹ tún máa bá wa pàdé tó bá di èyí tó ń bọ̀ lọ́nà. Ẹ má gbàgbé Yorùbá Ládùn lẹ́ẹ̀ṣẹ̀ wò tán yìí pẹ̀lú Adéyẹmí Ọlábọ̀dé. Yorùbá Ládùn, ìwé ìtàn Oníkùnlómọ̀ọ́kà ni à ń kà lọ́wọ́. Ẹ bá mi subscribe sórí YouTube channel mi, ẹ dákun, kí a lè jọ ní ìdàgbàsókè papọ̀. Ẹ ṣé o.